Ṣé Alhaji Wasiu Alabi Pasuma ni àbí King Dr. Saheed Òṣùpá? Tá a bá ń sọ nípa òǹkọrin fújì ní ìlú Nàìjíríà àti lókè òkun, nínú àwọn tí wọ́n gbajúgbajà, tí wọ́n gbajúmọ̀, tí ìgbà ojúmọ̀ dáadáa ní Alhaji Saheed Òṣùpá àti Alhaji Wasiu Alabi Pasuma. Nínú fídíò yìí, a máa ṣe àgbéyẹ̀wò ipa ribiribi, gudugudu méje tòun yàyà mẹ́fà tí Alhaji Wasiu Alabi Pasuma àti Alhaji Saheed Òṣùpá tí wọ́n ti kó nínú Yorùbá Nollywood film industry nílùú Nàìjíríà. Ẹ mà káàbọ̀ padà sórí ìkànnì yìí, Gist Entertainment ni lórí ìkànnì tá a ti máa ń sọ bó ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀ láàrin àwọn gbajúgbajà celebrities, Nollywood actors and actresses àti àwọn tí wọ́n jẹ́ celebrities pátápátá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ leléyìí tẹ́ ń bọ́ sórí ìkànnì yìí, ẹ bá mi click lórí subscribe button, kẹ́ ẹ fún wa ní thumbs up, kẹ́ ẹ like fídíò yìí, ẹ dẹ̀ má gbàgbé láti drop comment yín sínú comment section fídíò yìí, kẹ́ ẹ lè máa jẹ mùkúntùn, jẹ̀gbádùn jẹ̀gbáládùn gbogbo bó ṣe ń lọ láàrin àwọn celebrities wa nílùú Nàìjíríà. Alhaji Wasiu Alabi Paso jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Kwara tí wọ́n bí sí ìlú Èkó ní agbègbè Mushin. Bákan náà ni Alhaji Saheed Òṣùpá náà jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn tí wọ́n bí sí ìpínlẹ̀ Èkó bákan náà ní agbègbè Mushin. Àwọn méjèèjì jẹ́ gbajúgbajà ìlúmọ̀ọ́ká olórin fújì tí wọ́n gá yàtà tán pátápátá lásìkò yìí. Níṣe ni ọ̀rọ̀ àwọn méjèèjì wá dàbí ìbejì àkàndá Olódùmarè tó ń kọrin fújì, nítorí pé láti ìgbà tí ìràwọ̀ àwọn méjèèjì ti jáde síta ló ti ń kàn yanranyanran, kò sì fìgbà kan rí wọlé bó ti wù ú mọ́. Ǹjẹ́ ẹ wá mọ̀ pé bí àwọn òǹkọrin fújì méjèèjì yìí ti jẹ́ professional nídìí iṣẹ́ orin kíkọ tí wọ́n yàn láàyò, bẹ́ẹ̀ náà ni wọ́n tún jẹ́ ògbóǹtarìgì akọ́ṣẹ́mọṣẹ́ nínú ká ṣeré sinimá, ká sì darí eré sinimá, ìyẹn sinimá àgbéléwò àti torí agbágbé. Àwọn eré sinimá tí Alhaji Saheed Òṣùpá àti Alhaji Wasiu Alabi Pasuma tí wọ́n ti kópa ó ti pọ̀ jàǹtìrẹrẹ, àmọ́ nínú fọ́nrán yìí a máa mẹ́nuba díẹ̀ nínú ẹ̀. Wípé Alhaji Wasiu Alabi Pasuma kọ́kọ́ ṣeré láyé, eré tálàájì kọ́kọ́ ṣe òun náà lẹ́ ń wò yìí pẹ̀lú Yomi Fash-Lanso. Ìbéèrè, question time: ọdún wo ni wọ́n gbé eré yìí jáde àti wípé kí lorúkọ eré náà? Ẹ tẹ ìdáhùn yín sínú comment section fídíò yìí. Lẹ́yìn eléyìí, Paso ó kópa nínú Ọdún Mbákú. Wọ́n ń pe eré kan ní Bàbá Ẹlẹ́ṣin ní ọdún 2008, Paso kópa ńbẹ̀. Lẹ́yìn ẹ̀, Flakky Ìjayà lọ́dún 2017, Under the Carpet 2021, The Ghost and the Tout, Paso ó wà ńbẹ̀. Naija Christmas ó tún wà ńbẹ̀. Ó tún wá kópa nínú Gang of Lagos. Ah, téèyàn bá wo Gang of Lagos yìí, yóò rí i pé Alhaji Wasiu Alabi Paso ó kópa ribiribi, ó kópa tó jọjú nínú Gang of Lagos. Ṣé ẹ wá rí Alhaji Saheed Òṣùpá, ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ ló fi kọ́lé ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, àrà kéńgé. Alhaji Saheed Òṣùpá òun náà kópa nínú Àjànàkú, ó kópa nínú eré kan tí wọ́n ń pè ní Àgbèrè Ojú. Bákan náà ó kópa nínú Síjú Adé, Alukoro, Ayétótó, Òdì Ayé, Ẹni Ẹlẹ́ni lọ́dún 2005, Olókìkí Òru, Saheed Òṣùpá ó kópa ńbẹ̀ lọ́dún 2019. Bákan náà, Àpàlà lọ́dún 2021, Olúkótí lọ́dún 2022. Ó tún kópa nínú Òṣòròǹgà tí wọ́n gbé jáde lọ́dún 2023, Ọba bíi Ẹbọra àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tí wọ́n wá jẹ́ olólùfẹ́ Alhaji Wasiu Alabi Pasuma, wọ́n ní nínú gbogbo role tí Alhaji Wasiu Alabi Paso tó ti ṣe nínú gbogbo àwọn sinimá tó ti ṣe, tá a bá ní pé ká kó o jọ, ká wá wo àwọn impact, àwọn roles àtàwọn action tá Alhaji Wasiu Alabi Pasuma tó ti ṣe, most especially nínú Gang of Lagos, a rí wípé ó mọ kinní yẹn ṣe dáadáa ju Alhaji Saheed Òṣùpá lọ. Àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Alhaji King Dr. Saheed Òṣùpá, àwọn náà ní rárá o, tẹ́ ẹ bá lọ wo gbogbo roles Alhaji Saheed Òṣùpá, Ẹ rí wípé ó perfect nínú kinní yẹn. Tí wọ́n bá ní kó ṣe olóògùn, wọn ló dá ń bẹ̀. Wọ́n ní tí wọ́n bá ní kó ṣe ọmọ ọ̀ta, wọ́n ló tún dá ń bẹ̀. Wọ́n ní tí wọ́n bá ní kó ṣe olówó, wọ́n ló tún ìyẹn náà tún dá. Wọ́n wá ní pé kò sí gbogbo oró tẹ́ ẹ bá fi Alhaji Saheed Òṣùpá sí tí ò ṣe, ṣùgbọ́n Pàṣọ, wọ́n ní Pàṣọ ò lè ṣe olóògùn àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àríyànjiyàn yẹn pọ̀ gan-an ni o láàrin àwọn tolúfimọ́ King Dr. Saheed Òṣùpá, Olúfimọ́ àkọ́kọ́ mátàgbàmọ́lẹ̀, àti àwọn tí Alhaji Wasiu Alabi Pàṣọ, ọ̀gá ńlá fújì tíátíá, lórí wípé ẹnìkan mèrè ṣe, ẹnìkan mọ sinimá ṣe ju ẹnìkan lọ. Ẹ gbọ́, kí lèrò tiyín? Kí lòpinion tiyín? Ta ló perfect jù nínú káṣeré sinimá nínú Alhaji Saheed Òṣùpá àti Alhaji Pàṣọ, ọ̀gá ńlá fújì? Ẹ wá máa gbọ́, tẹnu kọ́ o, tètè bọ̀ọ̀lì sì kọ́, bíjà bá ń bẹ́ ń bẹ̀ ní ẹjẹ́ á parí ẹ̀. Ṣé ẹ ráwọn ìràwọ̀ méjèèjì yìí lágbo ilé orin àti lágbo eré sinimá, wọ́n kọjá gbàkórun mọ́ o. Àmọ́ ta lẹ́yìn gbé fún nínú Saheed Òṣùpá àtàlàbí Pasuma? Aha, ẹ̀yin náà ẹ drop comment tiyín sínú comment section fídíò yìí. Ẹ sì má gbàgbé láti tẹ subscribe button tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tẹ̀ ń bọ́ sórí ìkànnì yìí. Fún gbogbo ẹ̀yin returning subscribers wa, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ ṣeun o.
Ọwọ́ yẹn ní aya mi.
Olùdẹ́gùn mi ń ṣàyà yín o, pẹ́ ẹ̀dá yín mọ̀.
Ọmọ yàrá rẹ o. Òòsà tí ọmọ dá mi lóbìnrin ọmọ ṣeun. Nbá ní kó dá mi lẹ́lẹ́yìn ju ẹgẹ́. Ọlọ́múrùmúrùmú oníbàdí òtẹ́ngẹ́lẹ́. Nbá tó lẹ̀kẹ̀ téèdé bàrà dì. Máa tó lágídígba téèdé gbọgbọ lọ́tọ̀. Nbá wò ṣùṣù, nbá sídìí pìrí. Màá ní kọ́kọ́ wá wo tí ń bẹ lábẹ́ aṣọ.
Ẹ̀yin ń kọjú ikú, ẹ̀ ń perí àrùn. Àrùn náà ló wá wọlé tó yìí báyìí o. Wọ́n fẹ́ wá pa yín mọ́lé ní.
Ẹ gba bí tiwa nìyẹn, kò ní tó káwọn pẹ̀lú gbogbo ìtẹ̀sán yẹn. Ẹ bá ti gba bí ṣá. Ẹ̀mí gbé àbí ẹ gba ẹbí ba ẹ̀ ọ̀nà rẹ̀.
Ok. Kágbẹ́. Àbá. Àbá àgbà. Wà pa. Àbá. Tíkọ̀. Ẹbẹ kú. Ẹbẹ kú. Mú ẹ lẹ́ni o. Níwọ̀ ẹ dákun, ìmọ̀lá àbọ̀nìdé tá a ń pòwe, ìmọ̀lá sọ̀rọ̀ ní tá a kó tó balẹ̀.
Olùdẹ́gùn, ìwọ ọmọ bẹ́ẹ̀ kó tó máa da gbogbo lúrú obìnrin àtẹ̀tọ̀.
Olùdẹ́gùn o, wò kékó wọlé òní lọ́jọ́ kù rẹ̀, nítorí pé mo dá gọfà mẹ́ta mo fi kan fún igun igun lóní kẹnu rẹ̀ mo lè gúnlé wa lórí. Mo dá.